Pé ó ti ń dùn àwọn aráàlú lọ́kàn, kó bá wa yára sí ní ṣíṣe, nítorí bí ọdún 4 tí a kàn ń rò yìí, láìpẹ́ tá a bá tajú kan láìpẹ́ láìpẹ́ nísìnyí, ó ti sáré dé, ó ti wá, ó ti lọ nìyẹn. Pé so kọ́ má fi àwọn nǹkan kan tó mọ̀ pé ó máa benefit àwọn aráàlú, kọ́ má fi falẹ̀, kọ́ bá wa yára sí irú àwọn uncompleted project tó wà nílùú, kọ́ tètè bá wa yára parí ẹ̀ so that movement and all sort á lè lọ nírọ̀wọ́ nírọ̀sẹ̀ tí ó dẹ̀ ní ní àwọn aráàlú lára. So and then irú unemployment náà fáwọn youth, kọ́ bá wa make sure pé wọ́n gbájúmọ́ yẹn, especially ní Ogun State yìí, kọ́ bá wa gbájúmọ́ dáadáa, because thousands of youths ló wà ní Ogun State tí wọ́n ríṣẹ́, tí wọ́n àdẹ̀ graduate báyìí, ká dẹ̀ ríṣẹ́, ó dẹ̀ di ogun, ó di wàhálà. So kọ́ bá wa make sure pé wọ́n mójútó yẹn severely gan ni wọ́n ṣe. Tí mo bèrè, mo gbàdúrà pé Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́.
Àmín. Ẹ sọ nǹkan kan nísìn tó kàn mí gbọ̀ngbọ̀n. Ẹ ní àwọn ọ̀dọ́, lẹ́yìn ìgbà tí wọ́n bá kàwé tán, tí wọ́n sílẹ̀ bàbá wọn, wọn ò sábà ríṣẹ́. Mo wá ń béèrè wípé ṣé ẹ̀yin wáṣẹ́ ni?
Ah, mo ń wáṣẹ́ mà ọ́, mo ń wáṣẹ́. Ibi tí mo ti wáṣẹ́ dé gan ṣe, àwọn online iṣẹ́ tí mo lọ.